Igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Ọba Ghandi yìí yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Ọláoyè yìí yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ọmọ Òrùmọ̀gẹ̀gẹ̀ yìí yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ṣọ̀ún yìí yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ìwọ náà wí tiẹ̀, àní igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Igi tẹ́ẹ́rẹ́ yẹ̀gbó, òṣùmàrè ọ̀run. Ọba wa Ghandi yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ah, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀já dúpẹ́, ẹ̀já dúpẹ́, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, àti mùsùlùmí àti Kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ẹ̀já dúpẹ́ fọlọ́run. Èwo ló fa ìdí ọpẹ́ wa? Òun náà nẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Ah ah, bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè, la ilaha illallah, Ìlúfẹ́mi lóyè. Àwa la fi kún Ìlúfẹ́mi lóyè, ọmọ Òrùmọ̀gẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ah, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, àtọmẹ́kẹ́ àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, àtònílé àtàlejò, ẹja dúpẹ́, ẹja dúpẹ́, ẹja dúpẹ́ fọba tọ́lọ̀ yàn fún wa lásìkò wa yìí. Ah ah, èmi á máa sọ o, èmi á máa sọ lọ́pọ̀lọpọ̀. Nílẹ̀ Yorùbá táwa wà ń bẹ̀ yìí, táwa wà ń bẹ̀ yìí, ọba bíi bàbá wa bíi Ghandi, ọba bíi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land yìí, èmi ò tíì rí. Tí wọ́n bá rí níwọ̀n tí wọ́n ń wò mí, tí wọ́n bá rí nílẹ̀ Yorùbá yìí, mú jáde, mú jáde kárí. Ọba bíi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ yìí o, ìwọ náà mú jáde. Ah, èmi ò tíì mo báwa náà ti wà tá a kéré ní ìsìn báyìí, tá a kéré, àwa náà ti ń wo àti ń wo 40 lọ́ọ̀kan báyìí. Látijọ́ táwa náà ti wá dẹ́ àwọn méjì náà níjọ́ náà wọ́n bí wa, ìbí náà lẹ̀ bí wa lánàá, ìbá náà lẹ̀ bí wa, ìjọ́ náà làwa dáyé, ìbá náà là dáyé. Àmọ́ lájọ́ tèmi ti wà nú ayé yìí o, tèmi ti ń gbọ́ àti tí ń bá fojú mi rí, ọba bí ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, bàbá wa Ghandi yìí, èmi ò tí ì rí. Bí wọn náà bá rí inú ọba, mú jáde ká gbọ́. Kéèyàn sì nífẹ̀ẹ́ ọmọ, kéèyàn nífẹ̀ẹ́ àwọn aráàlú rẹ̀ tó báyìí. Ìwọ tí wọn náà wò mí, máa bọ̀ wá sílùú Ògbómọ̀ṣọ́, tẹnukọ́ tètè bọ̀ọ̀lì kọ́, máa bọ̀ wá sí Ògbómọ̀ṣọ́, wá fojú ló ń jẹ nínú ààfin bàbá wa kábíyèsí aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ìwọ náà máa bọ̀ wá. Kéèyàn sì máa fún yàn níwòsàn ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. Kọ́mọ̀ wá sí pé àwọn kan ní ẹ wá, ẹ̀yin kan ní ẹ má wá. Àló tiẹ̀ tó wá yà mí, èmi ó tún wá yà mí lẹ́nu. La ilaha illallah. Kéèyàn kí ni ìyàlẹ́nu tó yà mí lẹ́nu tí mò ń wí, òun náà ni pé a rí Yorùbá, ará Haúsá, a rí Ìgbò, kódà tó ráwọn Gárà. La ilaha, kò fẹ́ẹ̀ sí èdè tí ò sínú ààfin láàfin bàbá wa Ṣọ̀ún. Ìwọ tójú bá ń dà láàmú, tí nǹkan bá múnú ara, òǹkàlùkù wa ń gbàwòsàn. Kò sí ìlú tí ò tí ì délùú Ògbómọ̀ṣọ́ yìí, nílùú Ògbómọ̀ṣọ́ wa yìí. Ẹlòmíì ni wọ́n ń pọ̀lú rẹ̀. Ìwọ ti gbàgbé tá àfọ̀ olórin kan wí ni, ó ní bìládà kàkọ́ dímọ́ á ala kulli balidati wà mẹ́nà ajílẹ̀ á after wà mẹ́nà ajílẹ̀ á súnmi. Ìtọ́ bá wù ọ́ ni kí wọn náà pẹ̀lú tiẹ̀ náà. Ìlú Ògbómọ̀ṣọ́ ti wà làwá wà yìí, ìlú ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ the third. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ah, Ọlọ́run o, a ní nǹkan kan tá a lè sọ fún wọn Ọlọ́run, tá a wí fún ọ ju pé Ọlọ́run dákun bá wa dá ẹ̀mí bàbá yìí sí.
Ọlọ́run jẹ́ bàbá yìí ọ̀pẹ́ fún wa Ọlọ́run. Ah ah, àwa tí ń gbádùn bàbá yìí báyìí nílùú Ògbómọ̀ṣọ́ torí pé ń tá a tọrọ náà lọ́lọ́run ṣe fún wa. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kí lọ́kàn ọ́ kọ́ wọ́n mọ́ sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kinní kan. N tó sì fà á ni pé èmi tèmi ń sọ̀rọ̀ yìí, wọ́n ló ní nǹkan náà là á máa ń gbé fún. N tó fà á tèmi fi ń sọ tèmi ń sọ ò ní pé Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí mi sí, Ògbómọ̀ṣọ́ ni bàbá mi, Ògbómọ̀ṣọ́ ni ìyá mi, èmi gangan Ògbómọ̀ṣọ́, gbogbo ẹbí mi Ògbómọ̀ṣọ́. Kí wá ló dé tí wàá ní sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ìwọ náà bọ́ta sọ̀rọ̀ tí yín náà kìí ṣe tìjà. Ẹlòmíì lè fẹ́ máa bínú tó bá rí mi lẹ́gbẹ́ àáfàá yìí kí ni tí ń wí, kìí ṣe tìjà. Èyí tèmi náà fi wá sọ ẹ̀ tí mo sọ kìí ṣe tìjà. Mò ń sọ fún ìlú mi náà ní tí ń bá wò mí, láwọn ìlú mi tí ń bá wò mí, káwọn ọba tiwọn náà kọ̀ sí lára bàbá ọba ìlú Ògbómọ̀ṣọ́. Ìkọ́sí wo ni wọ́n kọ́ sí lára wọn? Òun náà ni pé bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ghandi Afọlábí Ọláoyè ọmọ Òrùmọgẹ́gẹ́, la ilaha illallah, wọ́n nífẹ̀ẹ́ àwọ̀ ọmọ ìlú, wọ́n nífẹ̀ẹ́ aráàlú, kódà wọ́n nífẹ̀ẹ́ aráàlú jẹ̀mí wọn lọ. Bàbá wa rọ́bà míì náà, ẹlòmíì lè máa rò pé àfa ìkíní wí rárá o. Ìwọ tí wọn náà wò mí, mo ta yín, mo san yín dínú, mo sẹ́yìn náà dínú ní ẹ̀yin tẹ́yìn náà wò mí lórí àwòrán, mo sẹ́yìn dínú káwọn ọba tiwa náà káwọn náà lè bá àrí àríkọ́ṣe dáadáa. Torí Al-Qur'ani ló ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana, àríkọ́ṣe dáadáa. Ah, èmi ò tiẹ̀ rí nǹkan kan tí mo fẹ́ fi bàbá yìí wí. Bàbá ọba ìlú Ògbómọ̀ṣọ́ yẹn ní tí mo fẹ́ fi wọ́n wí. Wọ́n mú nínú ìwà nẹ́bì pátápátá, wọ́n mú nínú ìwà náà Muhammad yányán. Èmi á máa wo bàbá ọba ìlú Ògbómọ̀ṣọ́, èmi ò wá máa wò wọ́n gbà tó yẹ pé yín máa wò wọ́n pé ẹ dákun torí Ọlọ́run, ṣé màláìkà lẹ́ni yìí ni àbí èèyàn? Màláìkà lẹ́ni. Mo wà nù ààfin ní ìjọ Monday, ó dìjẹ́ ẹni lónìí. Mo wá ń wo bàbá, mo wá ń wò báyìí pé mo tún wá tún jókòó jókòó, mo wá ń wò báyìí pé ṣé màláìkà lẹ́ni yìí ni àbí èèyàn, àbáńgẹ́lì, àbí kí èyí tí ẹ rí tí mo fẹ́ fi bàbá yìí wé. Ah, bàbá yìí mà ti dáa jù o. Ah, Ọlọ́run o, mo bì ọ́, wọlá gbogbo ojú tí ọmọ wò mí, wọlá gbogbo etí tí ọmọ gbọ́n tí mò ń wí. Bàbá wa bá Ghandi Afọlábí Ọláoyè Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọlọ́run dákun, ẹ̀bẹ̀ tá à ń bí Ọlọ́run ni pé dákun bá wa fún bàbá yìí lẹ́mìí gígùn. Bó ti léwu kẹ́mi wọn gùn tó, ah, Ọlọ́run jálàáfíà ara wọn, Ọlọ́run tó gùn jẹ̀mí wọn lọ. Ọlá àlùbáríkà ní Muhammad. Ọlọ́run o, àbíọ́, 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 ẹ̀mí gígùn, àlàáfíà ara ni là ń tọrọ fún bàbá yìí. Ọlọ́run jí bàbá yìí ọpẹ́ fún wa, Ọlọ́run jí wọn pẹ́ fún wa, kí dáadáa tí wọ́n fẹ́ ṣe fún wa fáwa mẹ̀kúnnù tá à ní nǹkan kan, la ilaha illallah. Ọlọ́run wá rí wa nílùú Ògbómọ̀ṣọ́ tí yà ń jẹ wá, tá à ń sunkún. Ọlọ́run wá fi bàbá yìí, ó fi wọ́n rẹ̀ wá lẹ́kún. Gbogbo ibi tí bàbá yìí bá ń dé, àtàwọn ọmọ wọn àti ìyàwó wọn, Ọlọ́run má jẹ́ wọn sunkún lórí kankan nù wọn, má jẹ́ wọn sunkún lórí àwa náà. Ọlá ní Muhammad. Gbogbo ẹ̀yin ìlú tẹ́ ń wò mí, ẹ̀yin náà kọ́ sí dáadáa látara bàbá yìí náà o, kọ́ sí dáadáa látara wọn o, wàláhì ẹ kọ́ sí lára wọn, ẹ kọ́ sí lára wọn, ẹ bá kọ́ sí lára wọn, ẹ kọ́ sí dáadáa lára wọn, èyí kẹ́yìn náà gbé kalẹ̀ bí bàbá yìí ti ń ṣe. Ọlọ́jẹ́ mi bàbá yìí ògùn. Gbogbo ẹ̀yin ojú tó ń wò mí àti etí tí ń gbọ́ mi, ojú náà ò ní fọ́ o, etí náà ò ní di o. Ọlá àlùbáríkà náà Muhammad. Gbogbo ẹni tí wọ́n máa ra dátà, tí wọ́n máa gbọ́ mi, tí wọ́n máa wò mí, Ọlọ́run dákun má bá wa bò yín láṣìírí, kó má bá wa bò yín láṣìírí, kó bá wa bò yín láṣìírí, kó bá wa náà láṣìírí o. Ọlá àlùbáríkà náà Muhammad. Dẹ́mi wálé gbọdọ̀. La ilaha illallah. Wassalamu alaikum wa rahmatullahi.